Hello, ọ̀rẹ́. Ṣé wàá okay? Mo ṣì wá nílé. Yeah, I'm not máa kúrò nísìnyí. Ò ṣe jàre. Àmì o, àbí? Ó ń ṣiṣẹ́ gidi náà bọ̀, kó má bàa pé. 10 o'clock ṣì ni. Màá make it. It's only past 9, isn't it? Yeah. Àbí? Àwo. Ó tiẹ̀ ṣe é. Ah, máa wà tí bá ti ṣe tán bẹ̀ ọ̀dọ̀ ni mò ń bọ̀. Mo ṣì ní time kọ́ ṣe lè tètè rí bus, then I will be fine. Yeah. Okay. Yeah. Okay. O ṣé, màá pè ẹ́. All right then. Bye. Oh my God, are you blind? Look at my dress.
I am deeply sorry.
I have an interview to attend. Ṣé báyìí mo ṣe máa lọ ni?
Sister, my house is literally around the corner. Let me take you home. We dry up your things, then I can drop you off.
I don't know you. Ẹni tí mo mọ̀ rí ṣé máa máa tẹ̀lé yín lọ́lé ni? Anyway, it's okay. I will go like this.
Oh no, no. You can't do that. You can't go for your interview like this. Let me fix it. Let me take you home. I won't bite. Please. Hop in the car. Come on. I'm sorry.
Ah, my place.
Wow. What a nice place you've got here.
Thank you.
Ẹ má sọ fún mi pé ẹ̀yìn ṣe ń dágbére o.
Oh no, èmi ló kọ́kọ́. I live here with my family. That's my wife and my kids. In fact, ìdájí mi ṣe gbọ́n lọ sí airport. Wọ́n travel for holiday.
Ìyàwó fine.
Thank you. Let me show you to the bedroom.
Okay, go on. Ẹ ní gbogbo ìtẹ́ ẹ ṣe.
Máa fọ tó ń sìn ní then máa fi sínú dryer. Máa dry, máa dẹ̀ lọ jẹ́ ní ibi tí wọ́n.
Hello, Mr. Dayo. Ẹ káàsán. Mi ò get ẹ o. Wọ́n ní mo pẹ́ dé. No, ẹ má worry, it's okay. Address mi. Number 23 Adéwùnmí Street tó wà ní Ṣógúnlẹ̀. Tẹ́ bá ti débi Adébáyọ̀ Street yẹn, níbi ẹ̀gbẹ́ filling station, ibẹ̀ yẹn ni Adéwùnmí wà. Tí wọ́n ṣe màá mú yín, kò sí problem. Ah, I'm okay. I'm okay. It's okay. Ó yé mi. Mo kò fẹ́ lọ bọ́ ọ̀rẹ́ mi ṣeré. I'm not upset. It's not your fault, huh? Ṣé ṣáà ń gbádùn oúnjẹ ṣá?
Oúnjẹ tí mò ń jẹ yìí yẹn, òun ló dáa jù ní oúnjẹ tí mo jẹ in recent time.
Èwo ni yọ?
Ó tọ́ ni mo ń sọ fún ẹ.
Ṣé o ṣáà find it too difficult láti débi báyìí?
Oh no, kò jìnnà púpọ̀.
I'm sorry my house is not up to your standard.
Come on, don't be silly. Ṣáà kí mi tó lè jẹun tán, kí bàbá tèmi lọ káwọn tẹ̀jọ́ ń gbélé tó dé.
Uh-uh.
Here is my kitchen.
Wow. Very nice.
Really? You like it? Okay. It's all yours.
How?
I want you to cook for me.
What should I make?
Anything. Nǹkan tó bá ti wọ́n ẹ́ sè, the boy's in your court.
Jollof rice uncle?
I'll prefer amala. Can you make that?
Yes, very well.
That's the store. Should I get the pepper from the freezer?
Sorry, where is your fridge?
That's it.
Excuse me, please.
Are you okay? I must admit this is delicious.
Thanks.
So, Jadi, tell me about yourself.
I'm from Scotland.
So you're Scottish? I mean by birth.
Yes.
Okay.
Ibẹ̀ ni èmi àtàwọn parents mi ń gbé.
Okay.
So something happened. I wá relocate wá sí Nigeria.
Okay.
Then after 2 years,
Yeah.
I lost both of them.
Oh my God, I am sorry. The two of them? Yeah. I'm sorry. Hey, come on. So, ọmọ òrukàn ni ẹ́. So, àṣẹ ọmọ òrukàn ni ẹ́. Ọmọ òrukàn ni ẹ́. Ọmọ, òwe Yorùbá kan sọ pé màálù tí ò ní rù, Ọlọ́run ló máa ń bá lé ṣinṣin. Ṣé nígbà tí mo ti mọ̀ ẹ́ ni mo ti rí pé eléyìí tí mò ń wé ọmọ òrukàn ló láti jẹ́, torí pé mo rí pé Ọlọ́run ló ń tọ́jú ẹ̀. But now, èmi ni bàbá ẹ̀ àti màmá ẹ̀. Come on, eat your food.
You know what?
What?
Your wife must be a lucky woman.
I think I'm the lucky one.
How?
She's the best thing that has ever happened to me.
No. Your hand. Relax. So stupid. Relax.
Sorry. He's such a caring guy.
Am I? All right. Thank you.
You're welcome. I have to go now. It's late.
Please don't go. Stay with me for tonight, please.
Are you sure?
Yes, I'm very sure. In fact, I have a movie we could see together.
A ní mo wà in love pẹ̀lú bọ̀bọ̀ yẹn, Ọlọ́run. Yeah. Mo wà nílé. Èmi àti sọ̀rọ̀ pa lónìí, yeah. But problem ẹ̀kọ́ tí mo ní pẹ̀lú ẹ̀, òun ni ọ̀rọ̀ ìyàwó ẹ̀ yẹn. Ó kàn máa ń tẹnu mọ́ ìyàwó ẹ̀ all the time. That's the only problem tí mo ní pẹ̀lú. Kí ló mìgbà àyọkọ olóko? Má gbé yẹ̀ wá o. I wish the guy is mine completely. Màá mú wá. Kí ló mìí báyìí pé mò ń gbé sá? Má worry, àjùjọ máa wá kí ẹ by next week. Àwọn èèyàn ní wọ́n máa pè mí, mo ṣáà ti fún wọn ní CV mi. But mind you, I'm having the best time of my life. The guy is so caring. Ah, mi ò rí èèyàn bíi titi ẹ̀ rí. Very nice guy. Màmú wá, màmú wá, màmú wá, I promise. Yeah. Saturday. O ṣé ọ̀rẹ́ mi, àmì o. Nítorí ẹ̀rí iṣẹ́ kan. O ṣé, o ṣé. What's up?
I'm fine.
Wọ́n tó fi wọlé.
Mo fẹ́ jẹ́ intruder ni.
Mo ti sọ fún ẹ times without number kí èmi nìkan ṣe mọ̀ dá gbé.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀. And it's okay. Ṣáà lè lọ́nsìn.
Alábòsí ni ẹ. Mo ti ṣe tán, ṣáàjì á lọ. Sorry about the mess.
Oh, no. It's okay.
Have your seat.
Thank you.
Sorry. Thanks for taking me out tonight. Ṣé àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ fún ìyàwó ẹ pé mo béèrè wá ṣá?
Àbá Jádesọ́lá. Èmi ò nírú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn o.
Anyway, kí ni kí n offer ẹ?
Yourself.
You serious?
I am Ṣé ìwọ náà like láti máa mu red wine?
Yeah, that's my favorite wine.
Your favorite?
Mm-hmm.
Barman, my usual. So we do have a lot of things in common.
I guess we do.
Ó máa ní nǹkan kan tí màá like tí ò ní like.
Bikini.
I won't say it.
Tell me.
I won't say it.
Tell me, please.
Then you have to beg me for it.
Please.
Now she's begging. Oh, thank you.
Thank you, sir.
Thank you. Thank you. Mm. Oh. For you, my love.
Yeah, thanks, sir.
You're welcome. Terrace.
It was.
I love you. Thanks for the wonderful night.
You're welcome, darling.
I'm sorry.
It's okay.
Excuse me. It's my... Excuse me. It's my wife.
Mm.
Hello, sweetie. I'm fine. Yes, I'm good. I'm in the bedroom. In my bedroom. Relaxing. Okay. I miss you guys. Wow. I can't wait to see you guys next week. I love you too, Angel. My regards to the kids. Bye.
I guess what madam nìyẹn.
Yes.
So, what will happen to me?
I'll take care of that.
Oh my God. So you smoke?
Yes, I do. Ṣùgbọ́n mi kì í ṣe lójú àwọn family mi. I don't want my kids see me smoking. Mi dẹ̀ kí fẹ́ kí àwọn mi mọ̀ pé mo smoke. But you know,
You, it's just so different.
I'm so free with you, you know.
Ṣe ló dàbí ẹni pé mo ṣe ń live life. That's the best compliment I've ever received. I'm having the best time of my life.
You haven't seen nothing yet. Ṣé o gbọ́dọ̀ wọ ìfáìn ṣá?
Èmi náà ti ń wò látẹ̀kan. It's nice, but I don't swim. I'm scared of swimming.
Babe, swimming is the best exercise.
Do I? Ṣáà lọ wò.
O fẹ́ wo?
Yeah, I don't mind.
Why not? After you.
All right then. It's nice. No, I can't tell him. Tó bá mọ̀ máa já mi jù sílẹ̀ ní one time. Of course I love him. Mo ń ṣe irú nǹkan báyìí lọ sọ fọkùnrin. Tó bá mọ̀ máa já mi jù sílẹ̀ one time. Mi ì lè sọ̀rọ̀ àrùn tí mo ní fún.
Àrùn ọpọlọ. Mo ti máa ń rògùn yẹn nu báàgì ẹ̀ tipẹ́, mo kàn decide láti korúkọ ẹ lẹ́ǹsìn ni. Ha! Fẹ́mi, o ṣé o. Àṣegbèkúgbè ni mo gbé wálé. Àbí o. Kí ni màá ṣe ń sìn? Ah, no worries ọ̀rẹ́. I always be careful of her. All right, bye. I owe you one. But she's always acting as if she's mentally stable. Àrùn ọpọlọ.
Thanks for the meal.
You're welcome there.
Jádesọ́lá,
Yes, dear.
ṣé o mọ̀ pé a máa ní láti end relationship yìí lọ́la?
Yes, I know. Excuse me, dear. DY,
I'm sorry.
are you okay?
Yes, I'm okay. Jádesọ́lá. A máa ní láti sọ̀rọ̀ àṣírí. I can't jeopardize my own because of just a fling.
You call this a fling? So, ìfẹ́ òfegè ló ní sí mi láti ẹjọ́ yìí.
Ìfẹ́ òfegè ni wọ́n náà ní sí mi now.
How?
How? Did you tell me you are disturbed? Did you tell me you had schizophrenia? Ṣé o sọ fún mi pé lárùn ọpọlọ ni?
Àrùn ọpọlọ.
Oh, oògùn tó wà ní báàgì ẹ̀ tó máa ń lò yẹn, iṣẹ́ kí ló ń ṣe? You lied to me.
2 years after tèmi àtàwọn parents mi relocate wá sí Nàìjíríà, ní alẹ́ ọjọ́ kan, mo ń lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, NEPA wá múná lọ. Mumsy mi wá ní kí n lọ tan gen. Mo wá gbé àtùpà láti lọ fi tàn. Ní ìgbà tí mo tàn tán, mo gbàgbé àtùpà sẹ́gbẹ̀ẹ́ gen. Mo wá jáde lọ. The next day tí mo délé, mo wá find out pé ilé wa ti jóná. Àti bàbá àti ìyá ni wọ́n jóná mọ́lé. Látìgbà náà ni mo ti ń feel guilty pé èmi ni mo pa wọ́n. Trauma yẹn ló lead sí depression. Ó jẹ́ kí n máa ṣe gángangan once in a while. Doctor wá prescribe medication tí mo máa ń lò. That's the story of my life. That's what made me what I am today.
I'm sorry. I'm sorry. I have a wife. I have children. Jáde, you're still here. Mo jẹ́ ká tètè máa lọ. Kí n lọ drop ẹ tó máa lè tidy up ilé káwọn ìyàwó mi tó dé. Let me get it for you. Jádesọ́lá, you have to go now.
Adesola, I'm sorry everything has to end this way.
Tiwa,
Yes.
take care, Harry.
Yeah, you too.
Can I please have a hug?
Oh, why not?
I'm gonna miss you.
Yeah, me too.
Hello, baby. Yeah, how are you? Yeah, still in bed. So what time is your flight tomorrow? Okay, I'll be there by 5:30. Yeah, I love you guys. All right, love. How are my angels doing? Yeah, all right. Tomorrow now. Yeah, I love you, baby. Bye.
Hello, Tiwa. Can I see you today? Kò ṣáà ṣe ní lọ́ọ́ máa dé. Ṣáà dọ́là. Please, for old time's sake. Thank you. Máa lọ wẹ̀ ń sìn. I love you.
Hi.
Hi.
I wasn't expecting your call anymore.
Ṣé inú wọn náà dùn láti rí mi ni? At least for the last time.
Not that. Ó mọ nǹkan tá à ń ṣe, I don't think it's a good idea.
Má worry. Èmi náà get over it very soon.
Oh, okay. Come with me.
Alpha, ṣé àwọn family ẹ ṣì máa dé lọ́la?
Oh, of course. Wọ́n máa dé láàárọ̀ ọ̀la. So, what can I offer you?
Anything will do.
Okay. You have to come with me to the kitchen.
No problem.
Jade. Jade, wake up. Come on, wake up.
Morning, babe.
Good morning. You have to go now.
Calm down now. Ṣé bó ṣe lálẹ́ kó tó dé?
Yes, but I have a lot to do today.
Yíyan bẹ́ẹ̀ ṣe breakfast now.
No, I don't want to eat. Just go, please.
Babes, breakfast is ready.
Yeah. Oh, thank you. Ó ní jẹun kó tó máa lọ ni.
No, I'm okay. I have to be on my way.
Okay. I am sorry. I won't be able to drop you off.
I understand.
You do? Thank you.
You're welcome. Take care.
I will. You too.
The next 2 hours, òun ló ti máa bá wọn ṣe, wọn ò ní bá wọn nájà ayé mọ́. Yeah. Yeah. Of course I know! I knew he was married. The only mistake I made was to fall in love with him. Told you today. Màá pẹ́ padà. What are you doing here?
I have to go to
Just go!
Jade, you're still angry.
I'm not angry.
Ìyàwó mi àtàwọn ọmọ mi wọn ò ní délé ni. Wọ́n ti cancel flight wọn. They will be returning tomorrow. But I've come to realize that I love you.
I don't care, just go!
Please, go! Hear me out! Daddy, please. Listen to me. I am sorry. Gbogbo nǹkan tí mo ṣe, it was wrong. I was playing you. Ìfẹ́ òfegè ni mo ní sí ẹ. But I'm sorry. Just listen to me. Mo ti decide pé tíyàwó mi àtàwọn ọmọ mi bá dé, I am with them. I am filing a divorce. Because I can't live without you now. Because I love you so much now. And I've come to ask you to live the rest of your life with me. Marry me. Please.
Breakfast láàárọ̀ yìí.
Forget breakfast. Just tell me yes, you will marry me.